Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ikọ̀ elétò ààbò ààbò ara ẹni láàbò ìlú NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti rọ́wọ́ tó ènìyàn méjì, Babátúndé Olúwaṣọlá àti Dàda Fọwọ́wẹ̀, lórí ẹ̀sùn wípé wọ́n lọ́wọ́ nínú fífiniṣòwò lọ sí ilẹ̀ òdì-kejì. Àwọn afurasí náà ni wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n kó àwọn ọ̀dọ́mọbìnrin mẹ́ta rìnrìn-àjò lọ sí orílẹ̀-èdè Libya nínú oṣù kẹrin ọdún yìí. Alūkkóró fún àjọ náà, Daniel Adamebo, ní ọjọ́ Ajé àná ní àwọn afurasí náà ní ọwọ́ tó ní ìlú Àkúrẹ́, olú ìlú ìpínlẹ̀ Ondo. Adamebo ní Olúwaṣọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀sánlẹ̀, ẹni ọdún 66, 56 years, ni ó jẹ́ gbẹ́nàgbẹ́nà tí ó wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun ṣùgbọ́n tí ó ń gbé ní ìlú Àkúrẹ́. Òun ni ó kó àwọn ọ̀dọ́mọbìnrin mẹ́ta láti Àkúrẹ́ lọ sí orílẹ̀-èdè Libya nínú oṣù kẹrin ọdún yìí. Ó gba ẹyọ kan pẹ̀lú ìrànlọ́wọ́ arábìnrin Dàda Fowówẹ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Aláṣọ, ẹni ọdún 47, 47 years, tó jẹ́ oníṣòwò láti ìpínlẹ̀ Ondo. Àwọn ọ̀dọ́mọbìnrin náà ni wọ́n rìnrìn-àjò lọ sórílẹ̀-èdè Libya pẹ̀lú ọkọ̀ tí wọ́n sì gbé wọn gba inú aginjù, tí wọ́n pe arákùnrin kan Babátúndé láti pàṣẹ ẹ́jẹ̀ǹtì tó gbà wọ́n. Ọ̀sẹ̀ 2 lẹ́yìn tí wọ́n kúrò ní ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, ọ̀kan nínú àwọn ọ̀dọ́mọbìnrin náà tí ó jẹ́ ọmọ ọdún 15 títí tí ó fi lọ sí orílẹ̀-èdè yìí, àkàtà àwọn òbí rẹ̀ ni ó wà tí kò sì sọ fún ẹnikẹ́ni nípa ìrìnàjò náà. Nígbà tí ó dé orílẹ̀-èdè Libya ni ó rí wípé ọ̀tọ̀ ni ohun tí wọ́n bá àwọn sọ, ọ̀tọ̀ ni ohun tí àwọn rí, eléyìí tí ó yàtọ̀ sí ọ̀rọ̀ àjọsọ àwọn. Ìdí nìyí tí ó fi ní láti kàn sí bàbá rẹ̀ nílé, eléyìí tó ti ń wá kiri fún ìgbà pípẹ́, tí ó sì sọ fún bàbá rẹ̀ pé òun nílò ìrànlọ́wọ́ rẹ̀ o, tí bàbá yìí sì mú ìṣẹ̀lẹ̀ náà tí ó lọ́ọ́ fi tó ikọ̀ elétò ààbò ààbò ara ẹni láàbò ìlú NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, pẹ̀lú àfikún wípé àwọn afurasí náà ti ní àkọsílẹ̀ jíjẹ́wọ́ àti pé lẹ́yìn ìwádìí ẹjọ́ náà yóò lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí ìfiniṣòwò ẹrú. Olùdíje sípò gómìnà ní ìpínlẹ̀ Ògùn nínú ètò ìdìbò oṣù kẹta ọjọ́ 18 ọdún yìí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, Ọ̀nàrẹ́bù Ọládipúpọ̀ Adébútú, ti kọ ìdájọ́ ilé-ẹjọ́ Tribunal eléyìí tó wáyé ní òpin ọ̀sẹ̀ tó kọjá, ọjọ́ Sátidé, ògbóǹjọ́ oṣù kẹsàn-án ọdún yìí, eléyìí tí ilé-ẹjọ́ Tribunal náà dá Gómìnà Dàpọ̀ Abíọ́dún láre gẹ́gẹ́ bí gómìnà tí wọ́n dìbò yàn sí ipò ní ìpínlẹ̀ náà. Adébútú ṣàpèjúwe ìdájọ́ Tribunal eléyìí tí ó da ẹjọ́ rẹ̀ nù tí ó sì gbé àṣeyọrí fún ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò gómìnà eléyìí tó wáyé kọjá ní ọjọ́ 18 oṣù kẹta ọdún yìí gẹ́gẹ́ bí àìròtẹ́lẹ̀, ohun tó burú àti ìdúnkookò mọ́ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ ọ́ di mímọ̀ pé níwọ̀n ìgbà tí ilé-ẹjọ́ Tribunal ti lè da ẹjọ́ òun nù, ohun tí ó kàn ní kí òun gbé ẹjọ́ náà lọ sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn láti gba ẹ̀tọ́ òun tí ó sọnù. Nínú àtẹ̀jáde tí Adébútú sọ fún àwọn akọ̀ròyìn nílùú Àbẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, láti pàṣẹ adarí ìkànsíra-ẹni rẹ̀ Àfọlábí Ọ̀rẹ́kọ̀yà, ní ìdájọ́ náà eléyìí tó dà bí ìgbà tí ọmọdé méjì ń ṣeré ni ó jẹ́ ìjákulẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀rí lákòókò ìgbẹ́jọ́ ọ̀hún. Àwa gbàgbọ́ nínú òṣèlú àwa-arawa, ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan àti ìgbésẹ̀ ọ̀tun. Ìdí nìyí tí a fi ní láti jà fún ìdájọ́ òdodo fún àwọn ènìyàn ìpínlẹ̀ Ògùn tí wọ́n jí ẹ̀tọ́ wọn lọ. A ò ní sinmi nínú gbígba ìdájọ́ fún àwọn ènìyàn ìpínlẹ̀ Ògùn eléyìí tí wọ́n jí ẹ̀tọ́ wọn gbé lọ láti ọ̀dọ̀ àwọn ọ̀tá òṣèlú, nítorí ẹgbẹ́ òṣèlú PDP àti Adébútú ni wọ́n jáwé olúborí nínú ètò ìdìbò tó kọjá náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Taraba ti fi ìdí ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ Ajé àná níbi tí ènìyàn mẹ́rin nínú ìdílé kan ṣoṣo ti gan mọ́ iná. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tó wá láti ọ̀dọ̀ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ṣe sọ, Abdullahi Usman fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì sọ ọ́ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ láabi náà ló wáyé ní déédé aago 11 àárọ̀ ní ọjọ́ Ajé àná. Ó ní wọ́n fura sí iná eléyìí tí wọ́n mú wá ní àkókò náà ní déédé aago 11 òwúrọ̀ ọjọ́ Ajé ni àwọn gbọ́ wípé ilé kan tó wà ní Dianfo Jalingo ń jóná. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láti àgọ́ ọlọ́pàá GRA ni wọ́n tara ṣàṣà lọ síbi ìṣẹ̀lẹ̀ náà. Nígbà tí wọ́n débẹ̀ ni wọ́n rí òkú àwọn ènìyàn mẹ́rin tí wọ́n fura sí pé iná ni ó gbé wọn. Àwọn mẹ́rin náà ni Raymond Ovobo, ẹni ọdún 44 tó jẹ́ ọkọ, ìyàwó rẹ̀ àti àwọn ọmọ wọn méjì, ọmọ ọdún 15 àti ọmọ ọdún 13. Wọ́n ní bí iná náà ṣe dé ní ẹ̀rọ alágbára amúnáwá transformer agbègbè náà dún gbàmù. Ọ̀pọ̀lọpọ̀ ilé ní agbègbè náà ni wọ́n ní ìrírí iná alágbára náà, eléyìí tí ó lè yọrí sí ìjàm̀bá iná ọmọ rárá irú èyí tí ó ṣẹlẹ̀ sí àwọn ìdílé náà. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ sáré kó àwọn ìdílé náà lọ sí ilé ìwòsàn ìjọba àpapọ̀ níbi tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ti pèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Kọ́lọ́run ọba mi òkè kó ṣàánú gbogbo wa o, kó tu ìdílé àwọn ẹbí wọn, kó tù wọ́n lọ́kàn. Ìròyìn ojúmọ́ ní jù báyìí lọ fún òwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti subscribe sí tán, ẹ ó rẹ́mi aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, máa rí option mẹ́ta kan, eléyìí tó jẹ́ option all, òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde, ẹ láǹfààní láti bá wa wò ó. Mo dúpẹ́, ojú òní tì mí, ojú òní tì wá. Kémi àtìyín kájọ lọ́jọ́ rere. Ó dìgbà kan náà.